Mọ̀dákẹ́kẹ́, Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè, orúkọ ni o, orúkọ ìlú ni. Ṣùgbọ́n tí a bá ní ká tiẹ̀ sọ díẹ̀ fún ipa tìlú Mọ̀dákẹ́kẹ́ yìí, àwọn Fúlàní dé sílẹ̀ Yorùbá ń bì í, pàápàá apá abìkan ní apá ti Ọ̀yọ́ àtijọ́ tá a lè pè ní Old Ọ̀yọ́. Níbẹ̀ náà ni wọ́n ṣe ìkọlù sí ńgbà náà. Nígbà tó wá ṣẹlẹ̀ tán o, oníkálukú wá sá kíjokíjo, ó di Ilé Ifẹ̀. Ẹ mọ̀ pé Ifẹ̀ gan-an la oníkálukú gbàgbọ́ pé a ti ṣẹ̀ wá. Nígbà tí wọ́n sì délé Ifẹ̀ ńgbà náà, Ọba Akínmọ́yèrò òun gangan ni Ọ̀ọ̀ni ìgbà náà. Nígbà tí ọ̀rọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà fẹ́ mọ láǹfààní àti wáyé láàrin àwọn ará Ilé Ifẹ̀ gangan àtàwọn ará Ọ̀yọ́ tó wá síbẹ̀ tó wá gbé ní tilé Ifẹ̀ látàrí ogun tó wá látọwọ́ Fúlàní ìgbà náà, bàbá ẹ̀ bá wá ní pé bó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á wálẹ̀ fún wọn náà tòsí Ilé Ifẹ̀, àmọ́ wọn ò ní jìnnà sí Ilé Ifẹ̀. Ìdí ni pé wọ́n wúlò gan fún wa púpọ̀ gan Ilé Ifẹ̀ níbi tá a wà yìí. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ará Ọ̀yọ́ yìí kí wọ́n jìnnà gan sí wa nílé Ifẹ̀. Ló bá ní pé ẹ wá lọ wọlé níbì kan. Nígbà tí wọ́n débẹ̀ tán, ibi tílẹ̀ ṣe bẹ́ẹ̀ tó láǹfààní àti tẹ́jú dáadáa náà bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá tẹ̀dó síbẹ̀. Níbẹ̀ náà ni Mọdákẹ́kẹ́ wà ńgbà tá à ń sọ yìí. Wọ́n bá ń lọ ṣèpàdé lọ́dọ̀ bàbá ẹ̀ ibi tá a kó dé yìí, á ṣàmọ̀ pẹ̀lú kọ̀ọ̀kan. Wọ́n bá po onífá kan tó jẹ́ pé ògbóǹtarìgì kan tó jẹ́ pé onífá ń gbà náà, wọ́n ní ó wá dáfá. Nígbà tó dáfá tán, nǹkan tó fìdí ẹ̀ múlẹ̀ fún wọn ni pé kí wọ́n lọ síbi tí wọ́n tẹ̀dó sí yìí. Ẹyẹ kan pọ̀ níbi tí wọ́n tẹ̀dó sí yìí. Ẹyẹ tá a wá sọ yìí ló jẹ́ pé ẹyẹ a máa dákọ̀, a máa sọ nǹkan kan gbà lóòrèkóòrè. Bí ó bá fọhùn bákan ló ṣe máa ń fọhùn, tán bá gbọ́ tán gbà náà, ẹ̀hẹ́n, nǹkan tó bá gbọ́ lẹ́nu ẹyẹ gan ni wọ́n so kọ tìlú náà mọ̀ jẹ́. Nígbà tí wọ́n dé ẹ̀bọ alákọ ní ti ìlú Mọdákẹ́kẹ́ ńgbà tá à ń sọ yìí, ẹyẹ kan wà ńbẹ̀ tí wọ́n ń pè ní ẹyẹ àkọ̀. Ẹyẹ àkọ̀ yìí pọ̀ lórí àwọn igi kan ńgbà náà ní ti ẹ̀bọ alákọ̀ yìí. Nǹkan tó máa ń sábà ṣe ni pé ó máa ń ti ẹnu bọnú ẹrẹ̀fọ̀ dáadáa láti wá nǹkan tó ń pè ní ekòló. Tó bá ti wá ń tẹnu bọnú ẹrẹ̀fọ̀ yìí, tó bá ti wá ekòló, wọn máa ń pọ̀ ńbẹ̀ tó máa máa fà á mọ́ra wọn lẹ́nu. Tí kan bá ti jágbà, kàkà tó máa fẹ́ bí ní òní kẹ́, bí mi bá tún fún gbà fẹ́ gbà mí lọ́nu mi, òun náà tún ní kẹ́. Àwọn ará tó ń gbé lágbe tó ń lọ tẹ̀dó sí wa pé eléyìí tó ń sọ yìí kẹ́ kẹ́ kẹ́, kí ni nǹkan tí kẹ́ ní ṣe pẹ̀lú nǹkan tí Fani wa ṣe ń bì í? Wọ́n wá rò pé àbí Mọdákẹ́ kẹ́ kẹ́ ló wá di Mọdákẹ́kẹ́. Ẹ mọ̀ pé níbi tí ẹyẹ àkọ́ bá ń gbé, ẹyẹ àkọ́ yìí sábà gbé lùkìlù o. Ibi tí ẹyẹ àkọ́ bá ti rí àyè táyé bá ti gbà á, tọkàn rẹ̀ sì láǹfààní àti balẹ̀ dáadáa, níbẹ̀ náà ní ń gbé. Náà fi sọ pé ibi tí ẹyẹ àkọ́ ti ráyè ni wọ́n fi ń pè ìlú Mọdákẹ́kẹ́ ní Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè.